Warrant of arrest on Cynthia Wumi Adebanjo, the so-called widow of Mohbad. If you observe lately, it seems somehow Cynthia is no longer in circulation. She tries as much as possible not to be visible. She does all of this somehow in a way to kind of make herself look small, hoping that this will go away. In fact, Cynthia will embrace Mohbad's father if he says, "You know what, let us forget about the DNA. Let's just embrace peace." And that's that. Yeah, to an extent, if Mohbad's father accepts and agrees or puts this forward, Cynthia will agree underground. They will make sure that lawyer comes into it. They will do their divide and put money into each other's account. Then Cynthia will turn rogue and then say, it is on record. The man, of course, she will go for an interview or a podcast where she's going to rubbish Mohbad's father and then say, "I told you guys all that he wanted is to be in charge and all of that." But that is not what it is right now. Of course, they've already finalized it to a point. Cynthia's name will be added, included, if that child belongs to Mohbad. Right now, as I speak, something is happening in the Federal Capital Territory, Abuja. If you've been on this platform, subscribe, you must have gotten one or two updates on the invitation, how Cynthia's lawyer had no option. He rushed down to the Federal Capital Territory with Cynthia, and Iyabo Ojo also was also invited. Like, it's a serious matter. After all, she said Mohbad passed out, passed away inside of his house, not outside of his house. So where is the CCTV? Where is the coverage? Where is it? So she knows a lot, and she has been called to come and help the Nigerian police to resolve, demystify the mystery surrounding the demise of Mohbad. She never knew she would be called upon. She never knew she would be petitioned. She never knew that she would be a person of interest. She thought, oh, I'm just an influencer, actress, and I am protecting the interest of my mentees. So what next? What is it? She never knew it was going to be this, like, serious. Well, it is what it is, ladies and gentlemen. There is a new update right now. Things are beginning to kind of get so serious on Justice for Mohbad. There is a lot that majority of these guys know. I mean, even Prime Boy. But you cannot say without evidence if you have been accused. Like and share, tap on the subscribe button. Let us jump right into this one.
Mo ní warrant of arrest wà lórí Wunmi. Mo ní she was invited. Mo wò pé òkè yá a ṣe ẹ̀rọ. This case, you cannot change it from ẹ lè yọ kúrò lẹ́nu mi. I know when I know the truth. Èmi mo mọ tí mo face ní Lagos State Command. Kò ń ṣe ogun kékeré lè, kò ń ṣe gbé case wa l'Abuja yẹn lẹ́rù pé Abuja yẹn gangan. You have to face ibi tí case wà originally first. Tó bá ti yé, tó bá ti gbé gbogbo ogun tó fẹ́ gbé, tó bá yé làwọn tó lè tẹ́tí sí ẹ, because it's the same police formation. Lẹ́yìn commissioner of police, IG ló kọ́ àwọn key position nínú ọlọ́pàá is highest is commissioner of police, because àwọn náà ní state kankan. Gbogbo ìtókù ceremony ni, bá a máa wo kán ṣàlè ṣe dáadáa ni. So for you to face the head of a police formation in a state, it's not an easy task. So ọ̀dà ní nǹkan táwọn fẹ́ lórí case yẹn nìyẹn, pé ó ti rí pé òótọ́ lélẹ̀ aláyé bọ́lẹ̀ ń bẹ̀. Mo ní excuse mi, ò lè bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bo. Òótọ́ ikú tó pa Mohbad lọ́mọ yẹn ti sọ jáde yẹn, ó dẹ̀ ti kọ́ síbẹ̀. Wọ́n gbé yẹ ẹ̀wà, wọ́n gbóhùn náà wà, wọ́n fèsì mi, mo fèsì ẹ̀. Lára àwọn tó jọ ṣe blogging bíi náà lọ sọ pé àní ẹrun pàṣẹ ẹ mọjọ́ táwọn èèyàn ti ń dá owó, gbogbo àwọn tó ń tọ́ ìpá àwọn wá justice tó ti dáwó ikọ̀ tó máa padà gbẹ̀yìn, bóyá ayé wọn àbáyé àwọn ọmọ kan ṣàgbéyọ̀mí yẹn kọ́ tì mọ́lé. Àwọn náà lọ máa sọ pé kí ló ń sá fún.
Àwọn dẹ̀ ló ń dáwó lẹ́yìn pé, "Ah, ṣé Yomi yóò ṣe arrest ni? Ẹ arrest mi kẹ́ délé bá kú ọmọ yín náà." Àwọn ọlọ́pàá tẹ̀ lọ bá ṣe mọ̀pá gbà wo ni wọ́n ni wọ́n á wò báyìí pé eléyìí iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́ ká gbé ẹni tí ò ti parí iṣẹ́ tọ́lọ́ ní kó ṣe. Ẹ fẹ́ arrest ẹ, tẹ bá ti arrest ẹ, ti pa lóhùn nìyẹn. Ẹ fẹ́ gbàgbára lọ́wọ́ èmi, ṣé mi wà ló sàáwù yìí ni? All these things, èèyàn kàn máa wò náà ni pé máa sọ pé o gba nǹkan, kó má sọ pé o fẹ́ gba glory lọ́wọ́ àwọn èèyàn, kó má sọ pé o fojú kórè wọn. Àwọn dáwà ń sàn kan, à ń ṣe gbogbo wàhálà lọ débi tó lápẹẹrẹ. People keep coming to say, "Yomi, I like it." These people are you look at it and say, "What are you doing?" Case ìjọba tó bá lọ 2-3 years, wọ́n máa wọ́n dànù, torí people do it for motive, for things. I do it because I want my country to get better. I want justice for Mohbad. Kò ń ṣe pé ẹnu ló fi ń sọ. Àwọn tó ní tó wà nù ayé, tó wà nù ọ̀rọ̀ yẹn, wọ́n máa rí ẹni rí pé, ah, àmọ́ nǹkan tẹ́lẹ̀ tó ń motivate eléyìí o, bọ̀ kò ń ṣojú lásán mọ́. But tó bá ń sọ pé ẹ wọ́n justice àwọn eléyìí kẹ́, they have a price. I don't belong to that category. I don't. Nígbà tó yá lọ́ọ̀yà, ṣé kò fẹsẹ̀ ara rẹ̀ lọ? Ṣó fojú rí invitation kò tó dàbújá? Ṣó fojú rí Wùmí rí invitation kò tó dàbújá? Torí wọ́n mọ àwọn nǹkan tí mo ti send sí wọn pé ṣó nípa àti closing on you, ibi tó wà closing on you, díẹ̀ ló kù jàǹtóní. So this is not just about àwa lakọ kìíní kan, iṣẹ́ kò iṣẹ́ kéré tó máa wojú àwọn ẹkùn, ẹni tó gbé burúkú owó fún, tó lè sọ kí n disappear lójijì, tó lè ní Lagos State àwọn fẹ́ kí n tiẹ̀ mí bẹ́ẹ̀ mọ́, n tó involve Ministry of Justice, tó involve governor, tó involve àwọn commissioner, tó involve ọlọ́pàá, èèyàn wá fèsì wọn, wá lọ sókè pátápátá ọ̀gá. Is it a crime to tell you this is who we have consulted? Ẹ kọ́kọ́ fi division yẹn, wọ́n jọ ń dáwó lẹ́yìn ẹ fẹ́. All these things will slow down the process and you are hurting the boy there and it's becoming a danger to all of us. Now ẹ ti ṣe ń sìn, àbá ti wà ń bì, you are still trying to deceive the same public with the same divisive pattern. Ẹ̀yin kan dẹ̀ encourage wọn, ẹ ṣí platform, ẹ dẹ̀ mọ̀ ohun tẹ́ ń ṣe. You are indulging them because when people come up with such pattern, you know it's two things not achieve. In a real sense, when you are gathering intelligence, is to act out a script from the original natural master plan. Tọ́lọ̀ ti tó lẹ̀. Ṣé mi tí mo gbọ́ ọmọ mi sá ní April tí mo yá dànù mi ìwọ̀n tí mo ń ṣe ni? Eré ọmọdé lẹ pé ni. Ẹ jókòó sórí social media, ẹ fẹ́ máa wo reason tẹ́mi ṣe move. Ẹ máa ka travelling ní bo. Mo ti travel, gbogbo ẹ̀yin mi ti fẹ́ kọ́ kó tó kọ́ ọ̀rọ̀ justice for Mohbad. And lọ travel àṣẹ gbogbo. Let's be honest with ourselves. If you are sincere for justice, let's get our ass together. Ọ̀rọ̀ díẹ̀ la máa sọ, more actions. Àwọn tó yẹ ká focus on, àwọn wo ló ṣe investigation? You need to start calling them. What are you doing? Ẹ pariwo kí president gbọ́ pé kò sí ní tó ṣẹlẹ̀ rẹ o. Lọ́dà ẹ máa kíní kan ilé lọ, gbogbo àwọn táwọn yẹn ṣe wọ́n tún wá on gallivant right before you. Àwọn tẹjọ́ wá justice ọlọ́ngbà bí làwọn tó yẹ kọ́ sòótọ́. Kí lẹ fẹ́ sọnù lé Mohbad tẹ́ ẹ expect pé àdúrà spending ló yẹ kó mú wa kó náà tọ́ka síbi òótọ́? Nọ́ọ̀sì kan ni wọ́n pè wá yẹn sìn. Ta ló lọ pé nọ́ọ̀sì wá kó wá sọ pé òun lòún treat Mohbad so that they can change the story? The same person ẹ̀yin tẹ́ wá justice náà lè lọ gba bail ẹ̀, ṣó dẹ̀ ti sòótọ́ kó tó pọ́ gba bail ẹ̀? And the same people that are deceiving you, they are seeking justice, are protecting the suspects, àtẹni tó lọ gbà, àtẹni tó gba gbogbo ẹ̀. How do you want to get justice? Ọ̀tọ̀ ni pé òkè ẹ fún lọ́ọ̀yà o, àgbàrá ìtẹ̀ lọ́wọ́ ẹ o. It's not your right to give the person a guarantor. You can supply with a lawyer, but kẹ́ máa parọ́ fún àwọn ìkẹ́ máa deceive àwọn you know, it doesn't make any sense. And then they keep indulging them. I put life into risk. Kí tún padà wá continue again, àtún risk life. Ẹ obi tá a bá ṣe dé, tá a bá tún padà sí Nàìjíríà sí, wọ́n yẹ máa wẹ́ lónìí, àtúnṣe ìbólótúndé, wọ́n tún láwọn làwọn tún wá ń di ẹ̀, ẹ tún bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ kàn rántí pẹ́yìn náà bímọ ṣá. Ẹ rántí pẹ́yìn fúnra yín gan, ẹ wà immune. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, kò sẹ́ni tó lè sọ pé kò lè ṣẹlẹ̀ sóhun. Kó má bàa ṣẹlẹ̀ lérè tàǹsá, kò sẹ́ni tó lè yè pé eléyìí ò lè ṣẹlẹ̀ sí mi, mo kọjá ẹni tó lè ṣẹlẹ̀ sí. Irọ́ ni. Kó má bàa ṣẹlẹ̀ lérè tàǹsá. And that is my prayer. Kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí kankan nu wa, including àwọn tó tiẹ̀ pa Mohbad gan, tọ́wọ́ máa jẹ ìyá wọn, kó jẹ́ according to the law, because bọ́ọ̀ yẹn ṣe bọ́ọ̀ yẹn ò bọ́ sí ọ̀pá ṣe gbogbo ẹ̀, ó wà nílẹ̀, wọ́n gbé lọ hospital. Mo sọ́njọ sí wèrè kan, irọ́ yọ̀mí yẹn pọ̀ bí ẹ̀ ń pọ́ orí tó ṣẹlẹ̀, mi ò rí ni mo bá ta sọ̀rọ̀. Ẹ bá wo tí yìí o. When it is time, The justice will come. But ẹ ṣọ́ṣí wọ́n tó bá wọn kò fẹ́ block justice for Mohbad yìí, be careful that you are spiritually strong, because tó bá máa kọjú sí ẹ, tó bá máa kọjú sí ẹ, àwọn ẹbí ẹ ò wọn ò ní interest nínú justice kankan. Àwọn dẹ̀ ló mọ bí wọ́n mọ ikú tó pamọ́ yẹn, wọ́n mọ tó wà ní ọ̀rọ̀ ẹ̀, wọ́n mọ ìrìn àjò ẹ̀ nínú ayé, wọ́n mọ fá tó dé mọ́lẹ̀, wọ́n mọ àṣírí ìrìn àjò ẹ̀, and they are using it to bargain with you people. Kọ́lọ́n kó ogun ayọ̀, but Mohbad is going to get justice and he will get it very shortly. But ẹ jẹ́ ká lo brain wa. I rest my case and I take a bow.
Wà lẹ́lẹ̀ tó ń japoró wípé ṣe bó ń wò ó ni pé ṣèbí kò dá sí.
So Mama Rich Grace, kẹ́ bọ́ta kẹ́ wá dá wa lóhùn. Thank you so much, everyone.
Thank you very much. You see, most of these guys, beside Baba, like Guresi, Guresi own job is like security to Baba Mohbad. There are people paying him that just be guiding the man. The same person guiding the man is revealing every information to enemies, to someone, to people who are paying him now.
Good morning.
That's why I said, that's why Guresi will never tell truth about whatever that is happening. He knows it. But tó bá sọ, ibi tó ti ń jẹun nìyẹn. Understand me? So they will all cover it. Even Rich Grace, wọ́n ń gbawó. It's all for relevance. Why did Bukky Jesse left them? So Bukky náà tún parọ́ àbí Papa náà ń parọ́, Bukky Jesse náà ń parọ́, everybody ń parọ́, everybody ń parọ́. Hmm? Everybody dey lie àbí? Bukky Jesse, after finding the truth, she shaked her head. She said, "Mo ti filẹ̀ fún gbogbo yín." She cursed all of them and left. People with no integrity, no self-respect.
Good morning, Paparano.
How are you?
Good morning.
How are you?
Papa, there is something that happened the day Naira Marley came to coroner inquest. He was not there, it was soon something. So after the show, then I we don't I don't think I talked to Baba again. Since then, because he has been
Sorry, well, Lagata, ó ní nǹkan tẹ́ sọ lánàá, ẹni ẹ̀pà àti obì àbí? Lagata, ẹ bá mi gbé, ẹ bá mi tag Lagata, ẹjọ́ ẹjọ́.
Paparano, can I talk? Can I talk?
Oya, speak on, madam Lighton.
Papa, please let me. I wanted to tell you something I heard from Guresi and Papa.
Lagata, ẹ̀pà àti obì àbí? Ṣé èèyàn máa mix ẹ̀ papọ̀ ni? Ẹ bá mi tag Lagata, ẹjọ́. Okay, go on before Lagata continue.
Paparano, In 2020, 2023, tí Mohbad ṣẹ̀ṣẹ̀
Madam Lighton. Like sọ̀rọ̀ quick na kí n lọ rà, I no get time, 20, 30 minutes from now.
2023 Tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú nígbà yẹn ní 2023, wọn ò tí ì ṣe autopsy, wọn ò tí ì ṣe anything.
Fẹ́ jáde.
Mo wà lórí gbà ní ọ̀dọ̀ Arífá, mo gòkè síbẹ̀, mo ní, "Arífá, I had a dream." Mo ní mo rí Mohbad tó wá sá wá bá mi ní underground ní basement tí mo wà ní car park.
Ẹ̀pà àti orógbó.
Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, Mohbad, kí ló ń sá fún? Kí ló ń lé ẹ?" Ó wá nawọ́ sọ̀kan kéèkì ń wò àwọn tó ń lé òun ní.
Ẹ Guys, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀, mo fẹ́ sáré lọ ra orógbó nsàlẹ̀, mi ò fẹ́ pẹ́ jọ, ẹ máa sọ̀rọ̀.
Náà lé. Mo wá sọ fún Arífá, mo ní, "Arífá," mo náà ti ń ti ọwọ́ bọmọdé yìí lára níbi tó wà. Àti ìṣe autopsy o, àti ìṣe toxicology o. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n dá nǹkan sí lára ń sìn, I was so surprised. 2023 lèmi ti rí. Mo dẹ̀ gòkè sórí Arífá, mo sọ ní public, mo ní wọ́n ti lọ ń ti ọwọ́ bọmọdé yìí lára níbi tó wà, àmọ́ nǹkan tó ń ṣe fọmọdé yìí, wọ́n ti ń ti ọwọ́ bọ̀ lára. Mo tẹ bá rí show yẹn ní 2023 lórí Arífá kan play ẹ̀. Mo sọ gbogbo àgbà yẹn, mo ṣe prayer gan fún Mohbad.
Òótọ́ mọ́mí Lighton, tó tọ́ lẹ sọ, mo rántí. You said so, ma. You said so.
Mo ní à, mo ní ó ṣe nǹkan kan fọmọdé yìí tó fẹ́ sí, mo náà ti ń tọwọ́ bọ̀ lára. Àṣẹ kẹ́míkà lọ ló ń dà sí lára gbogbo ìgbà yẹn. Àti kárí autopsy, àti kárí anything, ó ṣẹ̀ṣẹ̀ kú gbà yẹn ni. Ìgbà tó ń exhume ẹ̀ tó ń gbé lọ́bẹ̀, àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ yẹn, àwọn olórí burúkú. And baba Mohbad, mo gbọ́ yín láàárọ̀ yìí.
No, ẹ má bínú Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni ọmọ ológo
Mo gbọ́ yín láàárọ̀ yìí, baba Mohbad, ẹ ní àwọn tó ń bá yín wá justice náà ló ń tigi bọ̀ yín lójú. Ó máa rí bẹ́ẹ̀ because àwa náà tá a bí Mohbad ṣe bú wa.
Wá justice, Ṣálọ́ba wá justice.
Orí ibi tẹ wà yẹn, orí kóòchì àbórí ọ̀rọ̀ ọ̀rẹ́fà tẹ wà yẹn, ẹ mọyé èpè tí bọ̀gẹ́ yẹn gbé àwọn ọmọ ọlọ́mọṣẹ́, ẹ mọyé èpè tí gẹ̀ yẹn gbé wa ṣẹ́ ìyá ọlá Ọláyínká.
Fèyí Ṣayọ̀ àbí Fèyí Ṣara, ṣé mo yẹ èpè tó ń ṣẹ́ fún àwọn èèyàn àtàwọn ọmọ ọlọ́mọ, tó tún wá sọ láàárọ̀ yìí pé bàtà tẹ bá bọ́lẹ̀, tẹ bá ṣe ń bọ́lẹ̀, àtàṣọ tẹ bá ṣe ń bọ́lẹ̀ làwọn tó ń ṣe kinní kan máa wọ̀ ọ́. Àdàbí tó ò bá gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè, Ọláyínká, ìwọ ló máa kọ́kọ́ wọ bàtà àtàṣọ yẹn. Tógo bá ń jẹ́ tọlọ́run, tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, Ọláyínká, Fèyí Ṣara, Ìyá Ọlá, ìwọ ló máa kọ́kọ́ kó bàtà yẹn àtàṣọ yẹn wọ̀, torí àmọye ìgbà.
Mummy, Mummy Láìtọ̀, Mummy Láìtọ̀, Mummy Láìtọ̀, Bíbélì ní pé bó ṣe fẹ́ ègún, ó ní bẹ́ẹ̀ ni kó ṣe wá sórí ẹ̀ tìrantìran. Ó ní bínú ẹ̀ ò ṣe dùn sí nǹkan tó dáa, ó ní bẹ́ẹ̀ ni kó ṣe jìnnà sí ahoro ẹ̀. So torí pé ó sọ àsọtẹ́lẹ̀ bí bẹ́ẹ̀ ló máa rí fún lórúkọ Jésù. Mo tì í lẹ́yìn ni mà. You can continue, ma.
Bẹ́ẹ̀ ni mo lè padà bí sí tàbí tó ò bá gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè, torí kò sẹ́ni tó kọ́ ọmọ wá sórí justice of Mohbad tó ń gbé àwọn èèyàn ṣépè, tó ń gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Àdàbí tí ò bá jáde lẹ́nu ẹ tó ń gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè lórí abe billion lálálẹ́, ìwọ yétí 70, gbogbo yín máa wà ń bẹ̀. Ẹ máa ṣépè, ẹ máa ṣépè fọmọ ọlọ́mọ. Èmi yìí ò gbé mi ṣépè tọmọtọmọ. Àdàbí tí ò bá jáde lẹ́nu Ọláyínká, bó bàbá Mohbad bá ṣe ń bọ́lẹ̀, tó ń bọ́ bàtà náà lẹ̀, tó ń báṣọ náà lẹ̀, ìwọ ló máa kọ́kọ́ gbé wọ̀ lágbára Ọlọ́run tó gbó bá ń jẹ́ tọ́lọ́run, àfi tọ́lọ́run ò bá sí lókè ní olórí burúkú. Àdàbí tí owó mi ò bá papọ̀ mọ́ owó tẹ́ fi ń wá justice àti Access Bank bàbá àti GoFundMe bàbá àti the second account, àdàbí tówó mi ò bá síbẹ̀ bẹ́ẹ̀, tówó mi papọ̀ mọ́ owó tí bàbá Mohbad fi ń wá justice fọmọ ẹ̀, tí wọ́n Láyínká ń gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ, bó ṣe máa rí fún ẹ nìyẹn.
Fẹ́ kọ̀wé ní kọ́ọ̀tà máa ń kọ́, máa kọ́ family, but from there mo start láti máa sọ, mo yá sọ́ra mi di general. Nígbà tó dẹ̀ di pé mo rí pé àwọn eléyìí ò wá justice for Mohbad, n tèmi dẹ̀ nítorí ẹ̀ ti Ìbàdàn wá sí Ìkòròdú òjú justice for Mohbad. Bá a ṣe wá parí meeting yẹn, tèmi wá jáde, mo wá fẹ́ ya bàbá, mo fẹ́ gbé fọ́tò wọn látọ̀kan bọ́n. Mo kàn wó pé kí ni mo tiẹ̀ fẹ́ súnmọ́ wọn, mo fẹ́ wò bóyá wọ́n máa sọ pé wọ́n máa gba fóònù lọ́wọ́ mi. Sanshitu wà nínú jíìpù ẹ̀, Gùrẹ́sì àti bàbá lọ́jọ́ dúró tì í. Wọ́n dẹ̀ ń sọ fún Sanshitu pé royalty yẹn is very very important, pé àwọn fẹ́ kí bàbá báwọn gba, àwọn fẹ́ kí Sanshitu báwọn gba royalty ọmọ àwọn jáde. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo wá wò pé ìwọ Ọlọ́run, kán bá yín gba royalty. Àṣe autopsy, first one fake. Pathologist kejì tún wá, ó wá calm down fún wa, ó wá ń ṣiṣẹ́ lórí ìta àkọ́kọ́. Ó ní because òun ò ní evidence. It was from that man, man yẹn ló ń pe son in charge of Mohbad, in charge of that case, pé ìgbà tóun dé mọ́ṣúárì yẹn, wípé the odor tóun gbọ́ ń bẹ̀ yẹn ò wà, kò wà òkè rárá rárá, wípé the odor is wípé it's organophosphate ó kind of odor ló sọ ń gbà yẹn. And I came here, I told everyone, mo ní pathologist yìí ní pé organophosphate odor lòún gbọ́. And then I remember Papariano and all the teachers here, quickly wọ́n sáré Google ẹ̀, and when they saw the meaning of organophosphate, is a chemical. So that means they have been pouring this chemical on this innocent boy. And the man said he called organophosphate, God bless you. And the man said he called the father, he called Sanshitu, but they could not do anything. Even right in the court, even right in the court, Sanshitu ò lè dìde kó béèrè lórí ibi organophosphate yẹn pé wọ́n ti ń da chemical lórí ọmọ yẹn. I was surprised. So, and Sister Teni has been saying this for a very long time. Ipe ibi tó gbé Mohbad sí, wọ́n ń da chemical sí, wọn ò fẹ́ kán rí nǹkan kan. But the question I want to ask, ẹ tí ẹ dúró náà, torí Ọlọ́run, gbogbo abiyamọ tó mọ ẹ bì, ṣókí kí ni Mohbad wá ṣe inú ayé tó bẹ̀ yẹn? Ẹ jọ, gbogbo abiyamọ, ẹ jọ, kí ni Mohbad ṣe tó tó bẹ̀ yẹn inú ayé? Kí ló ṣe? Kí ló ṣe? Ta ló ṣe?
Àtijọ́ tẹ̀ irú ẹbí báyìí rí, mi ò rí bí.
Mi ò rí rí o.
Èmi ò rí irú
Èmi ò rí irú eléyìí rí o.
Mi ò rẹbí tó wicked báyìí rí.
Mi ò rí rí, mi ò rí rí. Ọjọ́ kan tiẹ̀ wà tí gbogbo afẹ́ bínú, afẹ́ lẹ, abẹ̀rẹ̀ sí ní lẹ pure water mọ́mú ẹ̀ ìwù mí ni tá à ń lẹ pure water mọ́ mọ́tò ẹ̀, iye wa ò tètè sọ pé block ló yẹ ká rà.
Láyé mi.
Mi ì mọrú eléyìí o, mi ò mọ nǹkan tọmọdé yìí ṣe o. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Ta ló ṣẹ̀ gangan náà? Even ẹ̀ṣẹ̀ kí ló tún kù lẹ́yìn ikú? Bíbélì ní pé after death comes judgment. Lẹ́yìn ikú, ìdájọ́ ni. The guy has gone. Ó ṣàdẹ̀ ti fayẹ́lẹ̀ fún yín. Even at death, ẹ dẹ̀ ṣì ń punish ẹ̀. Ẹ ṣáà ń ṣe, ẹ ṣáà ń dọ̀nà ẹ̀rú. Ah, Ọlọ́run á dọ̀nà yín rúnú ayé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí pé kí ọmọ yẹn má gba justice.
Tó yẹ ká cast wọn out of Nigeria, kọ́ má dìde mọ́ láéláé, kọ́ má gbérí mọ́.
Tó lọ sọ wọn ló kò pa. Ah, mo wà ashamed. Owó tó jẹ́ pé ẹni tó lówó gan ti lọ. Story màmá mi ló jẹ́ kí n mọ̀ pé there is nothing in this world, there is nothing. Màmá mi tó jẹ́ pé àṣẹwá gbogbo ìyá tó fi gbogbo ara ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀, iwájú ìtàlí ẹ̀ lásìsí. She left everything and she's gone, and some of you are there, ẹ̀ ń jà lérí nǹkan tó jẹ́ pé ẹ̀ mọ ẹni tó máa ná owó yẹn. Bàbá tó ń jà lé owó ìgangan ṣáà ti mẹ́ni tó fẹ́ ná owó yẹn ni? Ẹ mọ̀. Bíbélì ní pé ó ní pé ó ní ènìyàn ń ṣiṣẹ́ nígbà tí ò mẹ́ni tó máa ná. Ẹ mọ̀, we are just labouring. Kọ́lọ́run dẹ̀ jẹ́ kí iṣẹ́ wa kó lérè nínú ayé. But mo gbàdúrà o, ayé ò ní fi kú ọmọ ṣèwárọ̀. Let me use that word. I don't know bóyá wọ́n fi kú ọmọ ṣe bàbá Mohbad rọ ni, because I can't open my mouth and open my eyes and imagine kí èèyàn kankan bí ọmọ kan dẹ̀ wà kó dẹ̀ máa wò pé kó máa ṣe ọmọ oníṣekúṣe even after death, lẹ́yìn ikú. Ah, ayé ò ní fi kú ọmọ ṣèyí rọ̀, ẹ̀yin abiyamọ. They are the one. Ọ̀gá mi, Uncle Yomi tuwálé, bàbá ẹni ní ẹ lára, ogun ọ̀run á ní wọ́n lára, ẹni bá ọjà ọ̀run á kọjú ìjà sí wọn. Ayé ò ní fi kú ọmọ ṣèwárọ̀ jàre. Ẹ jẹ́ kí n dákẹ́. Thank you.
Somebody bring back Shulamite up. I'm not sure if she's here. I have a message for her quickly. Shulamite, if you are here, can you come up quickly? You have a very, very important message. Is she here? Is she gone? Shulamite, are you here? All right, Shulamite, can you hear me? Shulamite, can you hear me?
I can hear you. Can you hear me too?
All right, quick one, right? It seems like too many people are actually you're a target, basically. Let me just put it that way. You're a target for some reason because I just overheard Baba talking on one platform and seemed like the way they're talking about you, the way they feel like you were the one, I mean, exposing Baba or telling people about Baba, stuff like that. And what they're saying is not actually good at all. Now, I want to invest off here. Yeah? I want to give you something. It's more like a protection, right? And I don't know you, I can't see you, but I will only give you that thing in your dream. So it's likely for you to dream tonight that someone will give you something. Kíní yẹn bí ẹyin báyìí ni, right? Ó máa gbé mi ní ṣé you get? Mi ò lè fún ẹ lójú ayé, but máa fún ẹ lójú àlá ní, ṣé you get? Tí n bá ti fún ẹ, ìwọ ṣáà lanu kó gbé mi. Then anybody tó bá wá ń sọ anything nípa ẹ, jọ ìwọ máa ṣe fàájì lọ́ntì ẹ.
Welcome back. As you can see, social media and justice for Mohbad. Justice for Promise Imole Aloba. It has now become a fight to finish. If you heard what that gentleman said at the last end of this, one of our guests, you realize that even Mohbad's father and his supporter, those who are fooling him, they are prepared to attack themselves physically, spiritually, emotionally. Can you believe it? They are prepared to do this to themselves, all for relevance or whatever it is that they often claim to be the reason why they are doing what they are doing. You might want to ask questions why some of them have chosen to be a tool A tool against justice for Mohbad. So the argument out there is that Yomi Fabiyi is not the facilitator of the Abuja Connect, the petitioning, the invitation that brought Iyabo Ojo and Cynthia and others to the Federal Capital Territory to answer for alleged crime, to answer for their role in justice for Mohbad, to answer for the lies, manipulation that has been discovered. They said, no, it's not. That's the argument on social media right now. Can you believe it? There are those who are saying, no, it is Baba Mohbad and his lawyer. Baba Mohbad's lawyer said that there is nothing out there that shows or points that this has been done or not. It is not, it is not, it is all about who is the facilitator. Oh, Yomi Fabiyi, you are trying to take glory for what you have no business with. It is Mohbad's father's lawyer that initiated this, not you. Oh, it is not you that did it. It is the work of Mohbad's father and Mohbad's father's team. We are working, we are effective. You're a criminal, you're a thief, you're a manipulator, you're only here to fleece members of the public. Yomi Fabiyi to respond, oh, at this time, at this point, you guys are still thinking about or arguing about who is the facilitator, who initiated, who is behind, who is this, who is that. That is not what is needed at this time. What we need to do is to focus on how to press and push whilst we are here arguing or giving room or listening to those who are trying to make you guys believe that I am not effective. Whilst we are there busy, busy, wasting our time, these people are also working on how to free themselves. Let us push and press and get answers. Now, some people might ask, okay, Yomi Fabiyi, go ahead, push and press and get answers. What do you want? Moral support? Yes, not just moral support. Yomi Fabiyi needs fund. He needs money to be able to go ahead. He needs money to be able to do all of these things. And this is where problem starts. This is where the problem starts. This is where it starts. This is where it starts. This is where it starts. It is sad. It is so sad. So, so sad. So, I do not know what will become of this justice for Mohbad, because it seems anytime progress, and definitely it is expected anyway, you do not expect enemies to sit back. You do not expect it. You don't expect them to sit back and pretend like they do not know that you are working towards capturing them, arresting them. It is so sad. It is so sad. I don't know if this justice for Mohbad will ever come to an end with the way it is going, because is either one thing is coming up today, another is coming up tomorrow. People are trying to manipulate here and there. People are trying to stifle the flow of it. Some will see progress. They will see that justice for Mohbad is like 99%, and all of a sudden, I think some find joy in the continuous bickering. They find joy in it. Or maybe some have been paid to infiltrate justice for Mohbad. Yeah. It is so sad. So, so sad. Well, we'll continue to push and press whoever it is that is involved, whoever it is that is part of it, whoever it is that will not allow peace to reign, whoever it is that wants to stand on the way of Justice, definitely such a person must and will be dealt with.